Ń bọ̀. Ẹ change kìíní. Yes sir. Gaskiya. Gaskiya.
Ẹnu gẹ́rẹ́ tó Ọlọ́mọdé ó yẹ.
Ẹnu díẹ̀ tó kù yìí. Ọlọ́mọdé ó yẹ.
Bí a bá wá wé fún ọ̀tá.
Ẹ bá wé fún yín tán.
Ọlọ́njọ́ ọmọ lérí.
Ọlọ́njọ́ ọmọ yín lérí.
Ọlọ́njọ́ lálùbáríkà.
Ọlọ́njọ́ lálùbáríkà.
Ọlọ́mọ fi tú ọ láti.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ọlọ́run wọlé ayé òǹkà gbogbo wa.
Ọlọ́run wọlé ayé ọ̀gá yín gbogbo wa yìí.
Ọjọ́ ńlá tòní.
Ọjọ́ ńlá tòní.
Ọlọ́njọ́ lámìrè.
Ọlọ́njọ́ lámìrè.
Bàbá wọ ọba
Bàbá ọba àlú lọ ni.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Làkàdíjákùn.
Ẹ bá sọ pé lè ti ṣe
Àbá àdìgbà wọ́n ṣàdúrà lọ́wọ́ ẹ̀ màládà lórí ni.
Làkàdíjákùn.
Làkàdíjákùn.
Ìlàbí.
Ìlàbí.
Ọba lónìí.
Ọba lónìí.
Bọ́ ọba ṣe Ìyẹn náà
Bó bá ṣe. Ìjẹ́ náà dá mẹ́.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم عزيز عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إلى قريش إلى رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ọwọ́ bẹ̀rẹ̀ láti rí Alhaji Bárúkú.
Ọbẹ̀ láti rí Aláàjì wa Fárúkù.
Àjíṣebútú.
Àjíṣebútú.
Àti gbogbo àwọn ọ̀rẹ́.
Àti gbogbo àwọn ọ̀rẹ́.
Àwọn ọ̀rẹ́.
Àwọn ọ̀rẹ́.
Ọmọ ìyá.
Ọmọ ìyá.
Tí wọ́n gbọ́ ní ọ̀dà.
Lọ́jọ́ kò ní ó dáa.
Ṣe ìdọ́dọ̀ Ajíkòbí.
Ìjọ́dọ̀ Ajíkòbí.
Ṣe ìdọ́dọ̀ Sára.
Ìjọ́dọ̀ Sára.
Olùdọ́dọ̀ Wàsírí.
Ìjọ́dọ̀ Wàsírí.
Àtàwọn tí.
Àtàwọn tí.
Gẹ́gẹ́ngẹ̀.
Gẹ́gẹ́ngẹ̀ rí.
Yóò bí atọrọ.
Lọ́bẹ̀ jẹ́ àtọrọ fún wọn.
Ìlà
Ìlà fi.
بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى فيهم إلى الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àwa tá a ti dé.
Àwa tá a ti dé.
Àti bọ̀ lójú ọ̀nà.
Àwọn tí ń bọ̀ lójú ọ̀nà.
Àjọ bàbá lù wá.
Àwọn tó bàbá lù wá.
Àwọn tó wọkọ̀ ojú omi.
Àwọn tó wọkọ̀ ojú omi.
Nígbà tá a bá padà.
Nígbà tá a bá padà.
Ọlọ́run jẹ́ padà Ó kọ bú.
Ọlọ́run jẹ́ padà rọrùn. Ó kọ bú.
Ọlọ́run mọ́sọ̀ wá ń lọ.
Ọlọ́run mọ́sọ̀ wá ń lọ ni.
Àyà kẹ́lí
Àyà kálukú sí i.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. آمين.
Àwa bí ó kọ Alhaji wa Núrú.
Àti okò Aláàjì wa Núrù.
Ọ̀lẹ́sìn.
Ọ̀lẹ́sìn.
Àbí kí gbogbo oníjọ́ lẹ́sìn.
Àti kí gbogbo tí ń jẹ́ ọ̀lẹ́sìn lápapọ̀.
Ọlọ́run jẹ́ ọ̀dà fún wọn.
Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àwọn amọ̀dẹ.
Àwọn ọmọdé.
Májá.
Májá.
Akí wọn.
Akí wọn.
Àwọn ilé kúkú.
Àwọn ilé kúkú.
Akí wọn.
Akí wọn.
Àwọn ilé ìyá.
Àwọn ilé ìyá.
Akí wọn.
Akí wọn.
Alamnẹ́sìrà.
Alámúnẹ́sìrà fún wọn.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
À ń ṣàdúrà.
Láwọn tó ní lárí.
Báwọn tó níláárí.
Ìwọ ń rojọ́.
Ìwọ rojọ́.
Nígbò tí ó wà bẹ̀rẹ̀.
Nígbò tí ó bẹ̀rẹ̀.
Bàbá wa sí ọmọ.
Bàbá wa Ṣírò máa ń gẹ̀rí.
Sàn.
San.
Àmín Suleiman Geri.
Sàn.
San.
Àmín Suleiman Geri.
San.
Allah karba
Àkẹ́sí ibú.
Àtẹ́síbú.
Ọlọ́mọdé ọba Ọba tó
Ọlọ́mọdé ọba yín.
Àmín Suleiman Geri.
Ọba tó ṣe ilẹ̀ ní dín rẹ̀ nílẹ́kùn.
Ọlọ́mọ pọ̀ lẹ́kùn.
Ọlọ́mọ pa yín lẹ́kùn.
Gbogbo náwó inú àwẹ̀.
Gbogbo náwó inú àwẹ̀.
Àti tinúléyà.
Àti tinúléyà.
Àti tìjọba.
Àti ìjọba.
Ọlọ́mọ gbé. Lẹ́yìn ọmọ ìjà ṣe mọ́.
Ọmọ ìjà ṣe mọ́.
Ọlá àtàní.
Ọlá àtàní.
Ọlá ṣe wàá
Ọlá ṣe wàá ní.
Àmín.
Ayé kálukú sí yìí.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Àmín fẹ́ mọ́kà máa Kwara State.
Alájọ ọba Jígòkì.
Allah karba addu'a ka
Wọ́n jíjí owó rẹ̀.
Wọ́n jíjí owó yín.
Aláàjì wa bá rúkú.
Alájọ Abárúkù.
Ajíṣebútú.
Ajíṣebútú.
Wọ́n jíjí owó rẹ̀.
Wọ́n jíjí owó yín.
Látún ni.
Àmín maka maka maka
Tó wà lẹ́gbẹ̀ẹ́ Alájọ Àjíṣebútú.
Ẹni ó wà lẹ́gbẹ̀ẹ́ Ajíṣebútú.
Mọ́gàjí Agbábíàká.
Mọ́gàjí Agbábíàká.
Àmín.
Wọ́n jíjẹ́ Ọlọ́run ó gbà
Wọ́n jíjí owó yín.
Ọlọ́run ó gbà á.
Àmín fẹ́ maka
Ọlọ́run bá gbága sí.
Láhàólà.
La hawla wala quwwata.
Alájọ Tájù Eléku.
Aláàjì wa dájú ẹlẹ́kùn.
Alájọ Tájù Eléku.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Ó ti kúnlẹ̀ bàbá ẹ̀ ṣe.
Ó ti túnlé bàbá rẹ̀ ṣe.
Ó kúnlẹ̀ ìyá ṣe.
Ó kúnlẹ̀ ìyá ṣe.
Ó kúnlẹ̀ àbá rẹ̀ ṣe.
Ó kúnlẹ̀ àbá rẹ̀ ṣe.
Nílò Olúṣoṣù.
Olúṣoṣù.
Ọlọ́run máa tún jẹ
Ọlọ́run máa tún jẹ náà ṣe.
Àmín.
Ọlá láhùlà. Wàlá quwwata illa billah.
Gbogbo wa báyìí.
Alájì Sehu. Alájì Sehu Gata.
Láti ṣe Uganda.
Alájì Sehu Gata.
Òun náà mọ́. Gata yá gata yá kí.
Gata yaki.
Látọ̀dọ̀ òdodo.
Látọ̀dọ̀ òdodo.
Wọ́n ti mọ́wọ́ yìí wá.
Lẹ́sìn mú wá.
Ọlọ́run kó gbà.
Ọlọ́run kó gbà.
Ẹjẹ́ àjọ wí.
Wọ́n ní ká jọ wí.
Àmín
Àmín Ọlọ́run ó gbà.
Àmín.
Ọlọ́run bàbá
Ọlọ́run fàlùbáríkà sí.
Ẹbí.
Àmín Ọlọ́run ó gbà Ọlọ́run fàlùbáríkà sí.
Èyí tí.
Èyí tí.
Gaskiya.
Gaskiya.
Ó ti dín fún wa tẹ́lẹ̀.
Títí fún wa tẹ́lẹ̀.
Àjẹjọ́gun àjẹta.
Àjẹjẹ́fún àjẹta.
Àtóúnjẹ.
Àtóúnjẹ.
Àtómi.
Àtómi.
Àjẹjọ́gun náà lónìí.
Àjẹjọ́ tún ná lónìí.
Ọlọ́run kó gbà.
Ọlọ́run kó gbà.
Àmín.
Ọlọ́run kó ṣe ń sàrà.
Ọlọ́run kó ṣe ń sàrà.
Ọlọ́run ó gbà.
Ọlọ́run ó gbà. Alfatiha.
بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ṣé àmọ̀ ní ìbágún? Àwọn náà ti wọ́n jí owó yín.
Ẹgbẹ́ àgbà.
Ṣé àmọ̀ ní ọjà àgbà nígbàgbọ́? Ọlọ́run ó gbà.
Gbogbo wa.
Gbogbo wa.
Ọlọ́pàá jẹ́ àtẹ́wọ́.
Ẹ̀jẹ̀ àtẹ́wọ́.
Nẹ́ẹ̀sì wà yí lára.
Nasiru Ayílára.
Àbí gbóhùn náà ni ti jọ̀hún.
Àmín gaskiya geri.
Ti jọ̀hún.
Wọ́n lè kó Alhaji Abdul Muniru Ògbómọ̀ṣọ́.
Nẹ́ẹ̀sì wù jọ̀hún.
Alhaji Nasiru jọ̀hún.
Ayílára.
Ayílára.
Fẹ̀dẹ́kò.
Ẹ̀jẹ̀kò.
INEC.
INEC.
Níjọ̀hún.
Níjọ̀hún.
Gbogbo ẹnu mẹ́wí.
Gbogbo ẹnu bàbá mọ́ta máa fi wí.
Ní abálọ́mọ lọ́rin.
Ẹ bá lọ́mọ Ìlọrin.
Tó yàn tó yanjú.
Tó yàn tó yanjú.
Àpà Ayílára.
Àlà Ayílára.
Nínú ẹni tí ọ̀fẹ́ lọ́rin ó bàjẹ́.
Ìyẹn tí òfẹ́ jẹ́ lọ yóò bàjẹ́.
Àpà Ayílára.
Àlà Ayílára ni.
Gbogbo ẹni ó wá rí bẹ́ẹ̀.
Gbogbo ẹni wá rí bẹ́ẹ̀.
Nílọrin.
Nílọrin.
Ilé wọn.
Ilé wọn.
Ọ̀nà wọn.
Ọ̀nà wọn.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Ilé Alímì.
Òun làgbà.
Òun làgbà.
Goma gaskiya geri suna gare ka.
Bẹ́ẹ̀ mi ti wí.
Bí àbámọ́kà mẹ́jú wí.
Màá ní tó.
Àlùfáà.
Ṣéwù Álímì làlùfáà tó tó àlùfáà. Ṣéwù Álímì làlùfáà tó tó àlùfáà. Ṣéwù Álímì làlùfáà tó tó.
Ọlọ́mọ balẹ̀ náà
Ọlọ́mọ balẹ̀ náà jẹ́.
Àmín.
Ọlọ́mọ gbọ́lá lọ́wọ́ wa. Ọlọ́mọ gbà yìí lọ́wọ́ wa. Ọlọ́mọ gbọ́lá lọ́wọ́ wa. Ọlá gbólóhùn.
Àmín.
Àmín.
Ọlọ́run ó gbà.
Ọlọ́run ó gbà á.
Ọlọ́run ó gbà.
Àmín. Ọlọ́run ó gbà á.
Abọ́lájí, Abọ́lájí.
Gaishe ka Ambassador Yahaya Sarki. Gaishe ka Ambassador Yahaya Sarki. Gaishe ka Ambassador. Gaishe ka Ambassador Yahaya Sarki. Wait.
Olúwa mi ní bàbá ṣe tọmọ ọlọ́mọ ló máa tún ṣe tún tọmọ ọlọ́mọ ṣe dáadáa kí tọ́lọ́mọ ó tún ṣe lọ́rọ̀ àwọn ọmọ tiẹ̀ náà kó lè bá a pọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmọ́ o tọ́ba ṣe kan yóò ní má ṣe o torí pé bọ́ bá ṣe ntọ́lọ́mọ bàjẹ́ lọ́rọ̀ àwọn ọmọ tiẹ̀ náà yóò pọ̀ púpọ̀. Àpẹẹrẹ kéèyàn ọmọ wa ṣe dáadáa àrílára bàbá wa kọ́ níyàgẹ̀rì níjẹ̀tọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Muhammadu Yusuf, bàbá Yusuf, àṣẹ kọ́wà Yusuf, iná ni wọ́n pè ní Yusuf. Àmì sa.
Láàrin táwọn bọ̀ yìí, a fẹ́ gba àwa fàdà wa bí a ti máa ń gbà. Èyí ò lọ́fà, wọ́n lè kú jídà, wọ́n lè kú jídà, wọ́n lè kú àbúrò jídà, wọ́n lè kó ẹsẹ̀ òrìlíjọ, wọ́n lè kó ẹsẹ̀ òrìlíjọ, wọ́n lè kú Dr. Gali, wọ́n lè kó gbogbo aṣojú gómìnà àtàwọn àwọn olùmọ̀, wọ́n lè kú jídà, wọ́n lè kó ẹsẹ̀ òrìlíjọ, wọ́n lè kú Gali, Dr. Gali, wọ́n lè kú Ajíbọ́lá, Abdulgani Ajíbọ́lá, gbogbo aṣojú Sàdáwọ́n Nàìjíríà. Excellency, the executive governor of Kwara State, àwọn tí wọ́n represent wọn ni wọ́n wọlé wọ́n láti orí Abdulrasaq Jida, ẹsẹ̀ religion tó wà religion, Dr. Gali, Alhaji Salaudeen. Ní báyìí láwọn ní tí ń bá wọn ta kókó báwa padà wá àgbà ní láìsí lọ́dọ̀ kùlí àgèrè àdébísítà gásíkà gèrè àdáláwà ní ìlú. Ọlọ́run fún àwọn ẹrú ọba ní agbára nírú àsìkò yìí àlìjáde ní àwé mọ́ olúwa àwọn sì. Alhaji Nasiru Ayára, bàbá tó bí lẹ́yìn ìjọ ni àríwọ́n tó mú mi wá. Alhaji Lukman Mustapha, ₦200,000. Tàánù àkájà àwọn tí wọ́n bá ní kọ́ ọmọ sọ fún mi. Alhaji Kẹ́hìndé Arógundádé, 50,000. Mádàá Jìbìrà. Dr. Hamza, Tiger of Ibiraland, ₦250,000. Tiger of Ibiraland. Alhaji Lukman Olúfàdí, ₦100,000. Alhaji Lukman Olúfàdí, ₦50,000. Alhaji Kẹ́hìndé Arógundádé, 100,000. Ọ̀dà èyí tó wà lóṣù tọ́ ẹrù lágàtà 50,000. Ẹrù ọmọ bá lórí 50,000. Tẹsán ambassador ní ìfẹ́ wa báyìí alẹ́ dámọ́sà nígèrè 100,000. Dámọ́sà nígèrè 100,000. Alhaji Siru èló wọ́n kọ́ bí wa ní wọ́n bọ̀rọ̀ wọ́n bí wa torí bàbá tó bí wọn àyè yìí wọ́n ti ṣiṣẹ́, wọ́n mọ rírì ìbí náà bí wọn sí. Alhaji Siru, ₦100,000 bá wọn rẹ̀. Alhaji Alakim Salawudeen, 100,000. Pastor Alhaji Pastor Tajudeen Pastor náà tẹ́kí 100,000. Alhaji Kọ́lá Àgbàjì wọ́n dà padà ń náwó.
Alhaji Razak Adéwọlá Tatas mọ́tàmá láfíà yìí gbogbo rẹ̀ tẹ̀lé kó dáa káwọn eléyìí àwọn alágbára ọmọ ẹ̀jọ̀ yìí 200,000 mọ́tàmá láfíà yìí. Mọ̀mọ́ Ibrahima 50,000. Turakingeri Distinguished Senator Sali Mustapha ₦500,000. Túnjí ọmọ ọba Túnjí ọlọ́fà ₦100,000. Ọ̀nà ìbùkẹ́lẹ́ Bábù ₦150,000. Ààrẹ gbogbo Ìlọrin gbọmọ Ìlọrin. Ọ̀yà wọn gbà. Ààrẹ gbogbo wa ₦100,000. Ààrẹ gbogbo wa 100,000. Mágàjí Ìbàdàn, Mágàjí Olúbàdàn, èlò Adésọlá ₦100,000 ọ̀yà. Alájì ọba Ajíkòbí ₦50,000. Alájì Kamila ₦50,000. Ambassador Yàyà Sẹ́ríkì 5 million. Yà vice marshal Ọláríwájú, yà vice marshal Ọlọ́ntóyìn 100,000. Owó tí Ambassador Ahmed, Ambassador Yàyà Sẹ́ríkì mú wa, wọ́n ní àwọn àti bọ̀dá àwọn ni o. His Excellency the Sardauna of Ìlọrin Emirate, Governor Abdulrahman AbdulRazaq 5 million. Ojú wọlé mọ́gàjì ojú àjọ wa wọ́n kéde ẹ̀sùn tó fún mi náà dàrẹ́ ìsìnkú tó fi wọlé yàrá tó wọlé. Bàbá àwọn Gàmbàrí làwọn tí gbọ́ àwọn làwọn àwọn ènìyàn wọ́n àgbà tó dìdì wọn láti Gàmbàrí làwọn tẹ̀lé mọ́ wọlé. Àwọn tí gbọ́ káwọn náà ṣe owó tí gáskíá fi kalẹ̀ mọ́ láti ṣe wọ́n 1 million wọ́n ti fún wa. Gbogbo àwọn ọmọ gáskíá ńkọ́?
Doctor, doctor.
Gbogbo àwọn ọmọ gáskíá, gbogbo wọn yẹn ọbẹ̀ látòrí ààrẹ tó máa lójú. Wọ́n lè gbọ́ àgbọ̀gbọ̀ àyókù náà ₦2 million, ₦2 million. Ambassador nílò láti ọ̀bí 50,000, 50,000.
Doctor, doctor, doctor.
Prince Fagbemi ₦25,000, Prince Fagbemi. Ambassador tó 50,000. Ló kọ́ tèmi náà kàwú.
Yà ṣe ká Dr. Alhaji Murtala. Yà ṣe ká Dr. Murtala.
Ẹ̀rọ tí ọmọ akéwì yìí wọ́n lè 50,000 kalẹ̀. 50,000.
Ẹ bí ló kọ.
Alájà Àjàó pírẹsidẹ̀ntì Ìbágùn ₦5,000. Zana Ìbílà. Senator Ahmed Ahmed 50,000, 50,000. Ambassador Tunji Gambari wà jòkó. Náà ó dà. Senator Ahmed Ahmed 50,000. Ambassador Tunji Gambari 50,000.
Gaishe ká CEO Edibu.
Ìwé Pamtech wọ́n jẹ́ PA Gaskiya yìí alága ní yíta 25,000. Ọ̀yà.
Gaishe ká nana kúkú olódodo. Wọ́n lọ kú kọmíṣánná ní dọ́nà. Ọlọ́wọ́ ọ̀dà àjẹ́nà fún ọ̀nà. Gaishe ká ambassador
Amọ̀dé Ridwan Amọ̀dé 50,000. 50,000. Kúkú Ridwan Kúkú 100,000, 100,000 lọ́dọ̀ ọ̀sẹ̀. Alájà Ànákò 20,000. Alájà Ìjẹ́, Alájà Ìjẹ́ Sàkà Ànọ́bà 20,000, ọgbà yẹn 50,000. Ejìlá Múrísáyì 20,000 wà gbà. Ejìlá Múrísáyì. Bàbá Imam Hamza wọ́n lé Imam Hamza, ok, Imam Hamza bẹ́ẹ̀ 50,000. Àbá náà náwó. Tọ́ ṣé.
Ẹ bẹ̀rẹ̀, ẹ jòkó, jòkó, jòkó.
Àti àlọ́ ìwé gbogbo àwọn ẹ̀dọ́ àbí
Kọmíṣánná.
Ọ̀nàrẹ́bù ẹgbẹ́ ló gbé ₦100,000. Alhaji Nuru wàsílẹ̀ ìdá mọ́tà ni. Ṣé wàsílẹ̀ ìdá mọ́tà ni? Ọ̀nàrẹ́bù ẹgbẹ́ ló gbé 100,000. Ṣé.
Sẹ́yìn yìí. Oyè Gaskiya yìí tí ọlọ́wọ́ bá lórin tí wọ́n fún Alhaji Dr. Abdulganiyu Saka Cook Olódodo tó jẹ́ first Gaskiya Gari of Ìlọrin Emirate, first Gaskiya Gari of Ìlọrin Emirate, oyè tí Alhaji Gani deserve ni. Ọlọ́wọ́ wa ní orúkọ ọmọ yìí máa ru ọmọ, wọ́n ní orúkọ ọmọ a máa ru ọmọ tí ọmọ bá ṣiṣẹ́ tọ̀, tí ọmọ bá ṣiṣẹ́ tọ̀. Alhaji Gani Saka Cook Olódodo láti ilẹ̀ wọn, olólùfẹ́ ló lébi yìí wọn àtìlẹ̀ wọ́n gbé ńgbà tí gbogbo nǹkan wọ́n da púpọ̀. Alhaji Gani Cook Olódodo wà lórí tí lè yí fọkàn sí eléyìí ò ní dà wá. Alhaji Gani Cook Olódodo níbi àyè kan tó ti lágbá ó lè fẹ̀mí rẹ̀ tó bá jọ náà kò ní sí lónìí wọn. Pé ní àbá àlímì ò ní tẹ́, ní àbá àlímì àbùkù ní kàn, ọlọ́ lè fi àyàrọ̀ ó kálukú lọ́mọ àyè fẹ́ gbà náà. Alhaji Gani Saka Cook Olódodo ìfẹ́ tó ní sílẹ̀ yìí pọ̀ díẹ̀ nínú rẹ̀ níbi àlọ́ àyè kan níjọ kan ẹ̀rọ gbọ́dọ̀ àlọ́ àyè kan jọ kan. Alhaji Gani wà ní ẹsẹ̀ ti Kwara State, ọlọ́ọ̀bá lọ níwájú òkú wọ́n wá gbé ẹnìkan wá ẹ̀jẹ̀ gbọ́dọ̀ yìí tẹ̀ wà lẹ́nu ọ̀nà. Wọ́n wá gbé ẹnìkan wá jòkó, ọlọ́ọ̀bá wá jòkó, gómìnà gbàdá wá jòkó. Alhaji Gani yìí wá dìde, ètí ni wọ́n kó bọ̀ tiẹ̀, wọ́n ní ọba kan ní wọ́n dàgbọ̀, wọ́n lè ní baálẹ̀ ni wọ́n wá gbé lọ́ba láyé rẹ̀. Alhaji Gani ló dìde olùkọ́ gbogbo ọmọ lọ́rẹ́ ó kọ́ wọn gbé ẹgbẹ́ kẹ́kẹ́ lọ sẹ́yìn òun kàkà ìwọ́n lọ sẹ́yìn. Kẹsẹ̀ sí ní Alhaji Gani ti ń jà fúlẹ̀ yìí tẹ́ ẹ lérí èmi mo wà lọ́gbà yìí náà. Èmi náà wà ní beneficiary Alhaji Gani bàbá wa tẹ́lẹ̀ ní kí n jáde lọ. Jáde Alhaji Gani wọ́n gbà mí láfa attendance nílé epo wọn, àwọn 43 náà apply, èèyàn méjì ló sì fẹ́ gbà. Wọ́n wá ní wọ̀ níbo tí wọ́n láti ọba ni láti ọba ọmọ ẹ̀yà ìgbà fún àwọn ṣẹ́kẹ́sàrà wọn. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. وعلى اله وصحبه. Bàbá àwọn mọ̀lẹ́ bàbá wa ní kọ́dà bó ti pàṣẹ àgbérò wọ́n ní wọ́n ti pẹ́ pọ̀ àwọn akẹ́kẹ̀ẹ́ ló táì ní kéde. Wọ́n ní torí mọ́tà sí ẹ̀fẹ̀ kálẹ̀.
Ẹ change kìíní. Yes sir. Gaskiya. Gaskiya. Oya, ibi báyìí ní ẹ̀kọ́ yìí sí. Ah.
Lọ́dún ẹ máa wà kábíyèsí wa. Rárá o, mọ́tà àwọn ọmọlẹ̀ o.
Yes sir.
Ẹ ti yàwó tán. Gaskiya ki congratulations. Kálẹ̀ obi. Ọyọ máa bọ̀ akápá fọ́ọ̀mù náà máa ẹ ọgbà náà lọ sí. Congratulations.
Gaskiya. Ẹ wo bí.
A gaishe ka gaskiyan gari. Gaishe ka gaskiyan gari.
Wọ́n commissioner for works. Ayọ̀ ọ̀dà owó jẹ̀mọ́ nísìn, àmọ́ ẹ ṣe tradition. Gaskiya ẹ bá dìde. Alájà jẹ́ lẹ́kùn.
No, wọ́n fẹ́ kí bàbá. Wọ́n bá ti kí bàbá.
Ẹ bá jẹ́ lẹ́kùn. Ẹ bá jẹ́ lára. Ẹ bá jẹ́ lẹ́kùn.
Ájì táyù.
Àjọ máa máa sọ bàbá bàbá bàbá.
Ẹ jẹ́ ká fi kíkí lẹ̀ náà. Kíkí kó ló wà náà. Ẹ bá jẹ́ lára.
Eléyìí ní èso ọba ní kékeré.
Wọ́n kú màmá yìí gbà mí. Wọ́n kú màmá yìí gbà mí tó lódodo. Wọ́n kú màmá yìí gbà mí. Wọ́n kú màmá yìí gbà mí. Wọ́n bá jẹ́ lẹ́kùn.
Ọlọ́pàá bá ń darí bí.
Gaskiya Honorable ẹgbẹ́ ló gbé láti Èkó. Honorable ẹgbẹ́ ló gbé.